Ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé yiniyini kẹ́ni kó lè ṣèmíì? Allegedly, a gbọ́ pé bàbá Tinubu wọ́n ti fẹ̀mí ìmoore hàn, wọ́n ti dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho fún iṣẹ́ ribiribi èyí tí ó ti ń gbé ṣe nínú ilẹ̀ Yorùbá, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí èyí tí Ìgbòho ń tú síta tó jẹ́ pé ó ṣókùnkùn sí bàbá. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́, ọmọ Yorùbá? Allegedly, a gbọ́ wípé bàbá Tinubu ti dúpẹ́ fún lọ́wọ́ olóyè Sunday Ìgbòho Májàsọ́lá Òòṣà, owó bàbá dami ẹkùn ọkọ̀ Fúlàní, látàrí iṣẹ́ ribiribiribi tí Ìgbòho ń gbé ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Allegedly ni o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, allegedly, a gbọ́ wípé iṣẹ́ ribiribi tí olóyè Sunday Ìgbòho ṣe kò ṣeé fọwọ́ bò, nítorí pé àwọn agbófinró gan pàápàá, àwọn gan wọ́n ń sọ ní rere. Bẹ́ẹ̀ oríṣiríṣi àwọn presenters, àwọn radio station, TV stations ni wọ́n ń sọ iṣẹ́ tí olóyè Sunday Ìgbòho ti ṣe. Allegedly, èyí ló fà á tí Túnjí Dísù náà, ìyẹn odidi ọ̀gá pátápátá fún ọlọ́pàá, tún fi ń dúpẹ́, ó ń dúpẹ́, ń dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Ìgbòho fún àtìlẹ́yìn tí ó fi fún wọn, tí ó ń ṣe iṣẹ́ ribiribi tó ń ṣe nílẹ̀ Yorùbá. Ìyẹn Inspector General Police, ó dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Ìgbòho. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá ní yiniyini ní kẹ́ni kó lè ṣe míì? Bẹ́ẹ̀ bákan náà, àwọn ọmọ Yorùbá, à ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, bàbá mi owó bàbá dámì, wípé ẹ kú iṣẹ́ takuntakun àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tó ń tú tá a lè fẹnu kà tán tó lóyè Sunday Ìgbòho ti ń tú, pàápàá jùlọ àwọn àṣírí tó ń jáde ní inú Old Ọ̀yọ́ Reserve, ìyẹn inú igbó Ọ̀yọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń tú jáde. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oríṣiríṣi àṣírí ló bẹ̀rẹ̀ sí ní tú jáde nínú igbó Ọ̀yọ́ yìí. Ibẹ̀ láti rí àwọn Fúlàní tí wọ́n sọ gbogbo bẹ̀ dílé, tó jẹ́ pé 300 miles la máa rìn sí ọ̀dọ̀ wọn. Bẹ́ẹ̀ a ti rí àwọn tó ń wakùsà, ìyẹn gold mining, nínú igbó Ọ̀yọ́ yìí náà. Iṣẹ́ olóyè Sunday Igboho àtàtìlẹ́yìn àwọn ọlọ́pàá ní gbogbo àṣírí fi ń tú o. Ẹ má gbàgbé drug cartel, ìyẹn òwò egbògi olóró tí wọ́n tún ṣe nínú igbó Ọ̀yọ́ yìí ni, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣáwọn bòròrò tó lóyè Sunday Igboho ti mú, àwọn Fúlàní tó ti mú nínú igbó yìí, bàbá wa Sunday Igboho, kùdùsù fún yín o. Bẹ́ẹ̀ ni, ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn ọmọ Yorùbá náà fi àsìkò yìí sọ pé alálẹ̀ àgbè yìí ni wọ́n á túbọ̀ máa dáàbò bo ẹ̀yin àti àwọn ọmọ yín nínú igbó Ọ̀yọ́ yìí. Bẹ́ẹ̀ gbogbo àwọn agbófinró àti àwọn àjọ DSS, ṣe mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Dàrẹ́tọ̀ wọn náà tún dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho nítorí pé wọ́n rí iṣẹ́ tí àwọn ọmọ wọn DSS tó ń mú wálé, tó ń fi ń jíyìn fún wọn pé Ìgbòho kéré nú ayé, Májàsọ́lá ń ṣiṣẹ́ takuntakun ní inú igbó Ọ̀yọ́ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé olóyè Sunday Igboho mọ̀ ní Old Ọ̀yọ́ nìkan, ìyẹn inú igbó Ọ̀yọ́? Bẹ́ẹ̀ bàbá wa ti jagun wọlé Kogi débi wípé wọ́n ṣiṣẹ́ káàkiri. Ohun tó ya gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá gan lẹ́nu ni pé dájúdájú olóyè Sunday Igboho kì í ṣe ẹni tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn rárá rárá.
Ẹni tọ́lọ́run rán ni. Torí ọ̀pọ̀lọpọ̀ gbogbo iṣẹ́ Olóyè Sunday Igboho kọ́ ló máa máa gbé sórí afẹ́fẹ́, torí ó dàbí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mìíràn wọ́n believe Olóyè Sunday Igboho, bóyá torí pé ó ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ wọn sórí afẹ́fẹ́ làwọn èèyàn ṣe ní à fíìmù lásán ló ń yà, Ìgbòho òòṣà, irọ́ ni, ó stage ẹ̀ ni. Now bàbá ń ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi ní underground tí wọn ò mọ̀, tí ò hàn jáde gada gbangba, ṣùgbọ́n tó hàn sí àwa olólùfẹ́ Olóyè Sunday Igboho, àwa èèyàn rẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé Olóyè Sunday Igboho, wọ́n ti fẹ́ máa jagun wọlé Kwara lọ báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ti fẹ́ máa jagun wọlé Kwara, tó sì jẹ́ wípé ẹ̀ tó gbọ́rò, ẹ̀ tó rí, ẹ̀ tó mọ bó ṣe ń lọ pé Olóyè Sunday Igboho kì í ṣeré rárá. Ìfẹ́ inú àwọn ará ìlú ló jẹ́ lógún pé kí àwọn agbésùmọ̀mí kí wọ́n má lè wọlé Yorùbá, òun ló jẹ́ Olóyè Sunday Igboho lógún. Bẹ́ẹ̀ jìnnìjìnnì ti bo àwọn agbésùmọ̀mí o, nítorí pẹ̀lú gbogbo bá ṣe máa ń pariwo pé Sunday Igboho ẹnu lásán ló ń ja, táwọn bá gbámú àwọn máa pa, síbẹ̀ wọn ò dẹ̀ dúró dé. Ẹmú ẹ̀kí ṣẹ́ran bí òrè lásán lẹ wá pé Ìgbòho ṣàní májàsọ́lá fúnra rẹ̀, owó babadami, ẹkùn ọkọ̀ Fúlàní, wọ́n ti sá jágbajàgba nú eré. Kódà allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn ológun, àwọn agbófinró, àwọn àjọ DSS, gbogbo wọn pawọ́pọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Olóyè Sunday Igboho. Ẹnu máa ń yà wọ́n ni pé ah ah, Sunday Igboho yìí kì í ṣẹ̀dá lásán, ẹni tí Ọlọ́run dìídì fi rán ni. Tó bá ṣeé ṣe ni wọn ò bá sáì Olóyè Sunday Igboho sí di army lọ́fẹ̀ẹ́ lófò, láì dára ẹ̀ láàmú, kó gbé sípò ọ̀gá, nítorí wọ́n rí ability ẹ̀, wọ́n rí iṣẹ́ takuntakun tó lóyè Sunday Igboho ń ṣe nínú igbó. Eléyìí ò ń sọ̀rọ̀ ìrújú rárá rárá. Gbogbo wa náà la rí bó ṣe ń lọ wípé Ìgbòho ṣà kò ṣeré rárá rárá. Bẹ́ẹ̀ Olóyè Sunday Igboho sì tún takú pé gbogbo ilẹ̀ Yorùbá iṣẹ́ àwọn máa fọ́ gbogbo inú igbó Yorùbá reserve wa, gbogbo ibẹ̀ làwọn máa ti ṣiṣẹ́. Ẹ wo, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn Security Network. Ká dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ń gbé ṣe nílẹ̀ Yorùbá, nítorí wípé àwa gan rí pa wọn. Bẹ́ẹ̀ a fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Ṣùgbọ́n ọmọ Yorùbá, a sì ń gbọ́ fìrìfìrì ní o, allegedly, àti ìgbọ́tán, allegedly information yẹn àti mọ̀ bóyá ó jẹ́ ni o, nítorí à ń gbọ́ wípé Ṣèyí Mákindé ti lọ padà sọ ransom fún àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ pé ó ti lọ sọ ransom fún àwọn agbésùmọ̀mí, ṣùgbọ́n lóòótọ́ Very Dark Man ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àti confirm ẹ̀ dáadáa bóyá lóòótọ́ ni wọ́n sọ ransom àbí wọn ò sọ ransom. Ẹ wo, ẹ follow wa ní next video, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Tó àárín jù báyìí lọ lórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láò ní dé, ẹ subscribe, ó máa láàní débà láfi kí i wípé ó dà bọ̀.